Ó lè kọ́ fáwọn ọmọ ẹ̀ṣọ́ fún wa. Ló já wọn fún wa ní ìjẹjọ pé ilé ò gbọ́dọ̀ máa rí káfùkáfù. Kí ló wá dọ̀tí tí ó wá sí yánmayánmá àwọn aláìwọ̀n bí ọ̀ ara tẹ́tọ̀ gbà wọn. Bákan náà, lára àwọn nǹkan tí obìnrin gbọ́dọ̀ máa sọ, òun náà ni àwọn nǹkan tó jẹ́ pé ọkọ rẹ̀ sanwó sàdáàkí lé lórí. Sàdáàkí tọ́kọ wọn fún ìyàwó, ìyàwó yóò béèrè pé mo fẹ́ gbà ilé ọkọ wa máa náà. Sàdáàkí yẹn òun sọ gbogbo tí ń bẹ lára obìnrin pátápátá tí máa ń wọ ọkùnrin, òun ló sọ tẹ̀tọ́ fún ọkọ. Sàdáàkí kọ́nà kí èdè ìsàn náà tó sọ wọn sàn ó jẹ́ gbèsè nú. Bí bá sára mọ́tò láwìn, tí wọ́n yàwó mọ́tò láwìn tó sàrí wọn fún àbí àwọn wọ́n sọ sàdáàkí ní àwọn ọmọ gbà sàdáàkí wọn sàn. Gbogbo àwọn tí ẹ̀tọ́ tó jẹ́ àwọn tó yẹ kó wọ́n jẹ gbádùn látara pé ó sọ sàdáàkí náà yóò máa gbádùn rẹ̀. Ó kẹ̀lẹ́ gbèsè ní ìpàdé san. Kọ́nà bá kú, wọ́n yọnu ogun rẹ̀ kan tó máa pín, wọ́n fún ìyàwó rẹ̀ nínú sọ́dá lẹ́yìn ọ̀tẹ̀ máa kó. Ìgbà tí Ọlọ́run ọba tí ń ròyìn àwọn obìnrin dáadáa nínú Suratul Nisa àyà 34, Ọlọ́run ní fasalihatu qanitatu. Ọlọ́run ní fasalihatu, Ọlọ́run ní àwọn obìnrin tí wọ́n jẹ́ obìnrin dáadáa. Ọlọ́run abẹ́ sọ àwọn kan tí tóbìnrin ó fi jẹ́ obìnrin dáadáa. Qanitat, in tó lè sọ obìnrin bí sọ́lẹ̀hátù, ó ní qanitat, tó jẹ́ni tí ó farabalẹ̀ fọ́lọ́run Ọba. Obìnrin dáadáa yóò jẹ́ tí wọ́n pa òfin Ọlọ́run Ọba mọ́. Hafizat lil ghaibi bima hafizallah, yóò sì sọ àwọn nǹkan tí Ọlọ́run Ọba tó ní kó fi pamọ́ fọ́kọ rẹ̀, yóò sì sọ. Ó bẹ̀rẹ̀ láti rí abẹ́ rẹ̀. Ọ̀nà yóò ń jẹ́ púpọ̀. Nítorí wá fi lè mú obìnrin mùsùlùmí kẹ́lómi tó lẹ́tọ̀ sábẹ́ rẹ̀, à ilé ìlú lágbà púpọ̀ olófi lẹ́tọ̀ kó kú. Ó fi lẹ́tọ̀ pé kò yẹ kí lè gbáyé mọ́, ó ti di ẹranko, kò gbọ́ gbáyé mọ́. Nítorí wá fi lè mú obìnrin tó ti márì kí ẹlòmí ò tún wá súnmọ́ abẹ́ ọkọ rẹ̀, ìwà ẹranko gbáà ní, ẹ pé ìwà dọ̀tí gbáà ní, kọ́dà kìí sí wọ ọlọ́pọ̀lọ́ èèyàn, ó yẹ kó máa rí èèyàn lá. Ìwọ tí ó ti wà lábẹ́ ọkọ kẹ́nìkan tó wá gòlè ọlẹ́rí tọ́kọ rẹ̀ ti fẹ́ láyé. Láká ìtí ń jọmọ èèyàn ti kó lára yàn, ìtí ń jọmọ èèyàn ó ti kó lára yàn. Kọ́dà yín bẹ́ẹ̀ náà dábà, yín bẹ́ẹ̀ náà dábà, nǹkan yẹn wọ́n fi sí wọ́n fi sí ẹwà àwọn màlúù. Tí ẹ bá rí agbo màlúù tó bá tóbi, agbo màlúù láwọn pọ̀ jù lágbo apò pọ̀. Ṣẹ́gbẹ́ bí àwọn akọ́ ṣe pọ̀ tó, akọ tó bá dàgbà jù bẹ́ẹ̀, akọ tó bá dàgbà jù bẹ́ẹ̀, onímọ̀ súnmọ́ wọn. Tó bá dàgbà jù bẹ́ẹ̀, onímọ̀ súnmọ́ wọn. Àwọn kéèkéè ní débẹ̀. Kọ́dà kò ní wù wọ́n lẹ́ẹ̀kan. Àfi tó bá yẹ kó tó fẹ́ súnmọ́ akọ àgbà wọn, ṣẹgbọ́n náà yíwọ̀n ní tó náà lẹ́kọ̀ọ́ báyìí. Níjọba fẹ́ dán wò, wọ́n wá kó pẹ̀lú èyí tó bá jẹ́ akọ́lọ́ náà pé àà in tí wọ́n fi tọ́nà sí sàká ní èmi wọ́n tó ló mẹ́ irọ́ ọdún kan bẹ́ mọ́ sí pọ̀ tó wọ́n láì. Obìnrin ìmọ̀ sí lè sọ́mọ́ ìdọ̀tí gbà ní. Ní sí ti ń jẹ́ ọmọ èèyàn ti kó, ní tí ń jẹ́ ọmọ èèyàn ti kó lára àyàn. Obìnrin tó ti lọ́kọ ńlé, tọkọ rẹ̀ sì bẹ láyé, kẹ́lómi tó wá gbé rí rẹ̀, káì babaládọ̀tí ni.
Òun ló fi jẹ́ pé ní ṣẹ̀dá náà irú obìnrin bẹ́ẹ̀ kò yẹ kó gbáyé mọ́. Tán fi lè mú bẹ́ẹ̀. Ọ̀nà tó fi lè mú kéèyàn mẹ́rin orí bẹ́ẹ̀ pé mo rún wọn lẹ́ẹ̀kan náà ni èèyàn mẹ́rin láàrin lẹ́ẹ̀kan náà. Àbíkò gangan wá jọ fún ara rẹ̀. Tó wá fi lè rí bẹ́ẹ̀ wọ́n pa ní ìpapòpamọ́ sí pa. Obìnrin mùsùlùmí lápẹ̀bẹ̀rẹ̀ Ọlọ́run báyìí. Tọ́kọ rẹ̀ bá ti sọ béèrè fún kíkọ́ ọlẹ̀. Tó bá ti rẹ́ nìkan tó wọ́n ta kọlọ̀bá ènìyàn, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ẹnu mọ́ ni pé ṣẹ̀rí afẹ́ pé tó bá lọ pé ó fẹ́ béèrè kíkọ́ ọlẹ̀ lọ́wọ́ ọkọ rẹ̀, ó bọ̀ jẹ́ pé torí tó fẹ́ kọ́ ọkọ rẹ̀ lẹ̀, torí tó fífẹ́ kọ́kọ́ rẹ̀ kí ọkọ́ lẹ̀, tó kò obìnrin kọ́kọ́. Nínú ṣẹ̀rí àsìlá obìnrin ò lágbára láti kọ́kọ́. Àmóbìnrin lè béèrè fún kíkọ́, bá lè mi ò ti súnmí ẹkọ mi. Ṣẹ̀rí àwọn pé obìnrin tó fẹ́ béèrè fún kíkọ́, ó bọ̀ jẹ́ pé nǹkan kan tó bá tẹ̀lé àmúni nígbà béèrè lọ́rọ̀ bá lè pé ẹkọ mi. Ó wá dájú pé kẹ́lómi tó máa gbé rẹ̀ lọ, ẹ̀ṣẹ̀ lálágbà ni. Ọ ti kó nú àwọn asọ̀lẹ̀hàt obìnrin gidi. Nínú àwọn nǹkan tí ọkọ máa ń gbádùn lára ìyàwó, kọ́dà níbi ọ̀rọ̀ sísọ, ìgbà míì gan ìyàwó rẹ̀ kan sọ lásán, ọ̀rọ̀ tó sọ ní bó sì ra sọ pẹ̀lú ohun tó fi sọ tó dẹ ohun ọ, ó nìkan títí lára ọkọ. Ọkọ rẹ̀ nìkan lọ́gbọ́n ọmọ déhùn fún. Ẹwà ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí ká tó wá pé ó wá bá débi pé wọ́n fi ń kọrin. Obìnrin mùsùlùmí tó wá pé máa bá obìnrin tó wá bá débi ń kọrin, ó ti ya àyàkúyà obìnrin, kọ́dà kò yẹ kí yẹn fẹ́ rẹ̀ mọ́. Obìnrin tó wá bá débi ó ti di olórin ayé, tọkùnrin tí ó tó wá bá débi tó ná lówó nígbàyà, eléyìí ohun kò yẹ kó sí lábẹ́ ọkùnrin kankan. Ìgbọ́ obìnrin yóò sáyà o. Gbogbo obìnrin, gbogbo ọkùnrin tí àwọn ìbá ń kọrin lé, kọ́nà àwọn tó máa ń lọ òde àìsùn ìyàwó kọ́ tí wọ́n ń sàgbé káàkiri báyìí, tí wọ́n máa ń pa ẹgbẹ́ wọn gan rán ìlọ́wọ́ káàkiri. Wà láì náà yé àwọn náà dáka ọkùnrin ìwọ̀ ọgbọ́n lẹ́yìn sílé alẹ́ lójú tí obìnrin gbá. Bákan náà, kí ara ó kára, kára ó kára, ara ọkùnrin yóò gbọ́rọ̀ kọ́ wọn níjọba ti tó bá ti gbó sọ́lá kí, àyàfi bí àwọn bàbá rẹ̀ àbáwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n tó lẹ́tọ̀ọ́ sí ọ. Kó kàn kẹ́kẹ́kẹ́ kẹgbẹ́ ní o, kátó ní máa bá wọ́ ẹwà ló bẹ́ẹ̀ báyìí, wọ́n bá wọn bí sí báyìí àtúkùnrin lálàsí. Ẹbá dénú mọ́tò, obìnrin bàbá àti wọn para mọ́ tí ọkùnrin lọ́kùnrin wa para yóò afárá kàmí kálà òwe ọ̀rí bẹ́ẹ̀ yóò sí báyìí. Bẹ́ẹ̀ bá tún sún fún wọn, kí ní sáà báyìí oníyàwó lé ní máa níyàwó lé wá gẹ́gẹ́ bí ìyàwó mi, àbí tí mo lè ṣe fún ìyàwó mi tí mo lè ṣe fún ọ. Ìbọn ọ̀pọ̀ ọkọ̀ ọ́nìsìn àwọn tẹ́wà ní ọkọ̀ fún gẹ́lẹ́ àfẹ́ ìgbárùn ni yóò àkóso lẹ́yìn mo sì lè fọ́kọ́ yàwó mi lọ́rùn báwọn lè fọ́kọ́ lọ́rùn mọ́tò. Bákan náà, wíwọ aṣọ tóbìnrin máa ń wọ̀, aṣọ tó yẹ kó tó bá wọ̀ yóò máa attract ọkọ rẹ̀, kò gbọ́dọ̀ wọ́ ọkùnrin mi ò rí. In tó sóbìnrin sọ̀lẹ̀ hat lásán, kò gbọ́dọ̀ wọ́ ọkùnrin mi tó wá rí. Ẹwọ ọ̀pọ̀lọpọ̀ léṣẹ́ lónìí, bí ò bá ṣe bẹ́ẹ̀ kò ní ríṣẹ́. Kọ́dà àwọn tí wọ́n wá sẹ́ náà, àwọn tó mẹ́gbà ìṣẹ́ náà, wọ́n ni ayá kẹlú ẹwẹ́ ẹsmáàtì ni ó smáàtì gbó ibi aṣọ yíwọ́ fún bá jọra wọn. Kọ́dà àwọn obìnrin tí a ti táyà fi ń polú ọjà lónìí, àti nǹkan tí ò ní kan sí pẹ̀lú obìnrin ó fi polú ọjà. Pé wọ́n fẹ́ wẹ́ tí wọ́n tó ń sọ́ọ̀bù yóò lóun wá sales girl, bí ò bá rí wọn sales boy lókù. Ẹ̀wọ̀n obìnrin tajà. Àwọn obìnrin ní sẹ́kẹ́tì làwọn, wọ́n ti mú ọgbà àwọn aṣọ tí wọ́n wọ̀ tí ó yí ọ̀gá wọn lérí tí wọ́n fún wọn ní nǹkan tí wọ́n fọ́n pa wọ́n lá ní owó kọ́ rẹ̀. Gbogbo àwọn sọ báyìí, obìnrin mùsùlùmí lẹ́tọ̀ọ́ láti wọ̀ kọkùnrin yóò rí lára rẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn ọkọ rẹ̀. Ara wọn sọ̀rọ̀ hàtì nìyẹn.
Bákan náà, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ pé fahaqqukum alayhinna alla yuti'na furushakum ma takrahun wala ya'dana fi buyutikum lima takrahun. Lára àwọn Ànábì ní lára ìwọ̀ tẹ́ ní lọ́dọ̀ àwọn ìyàwó yín, Ànábì ló sọ bẹ́ẹ̀, wal hadith sahih. Ànábì ní haqukum, Ànábì ní haqukum alayhinna. Ànábì ní ìwọ̀ yín tẹ́ rí tẹ́ ní lọ́dọ̀ àwọn obìnrin lára àwọn nǹkan tó yẹ kán gbọ́rọ̀ sí fún yín ni. Òun ni pé gbogbo ẹni tí ẹ bá fẹ́ àbí tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n gun ibi orí ibùsùn yín, ibi orí ibùsùn yín, wọn gbọ́dọ̀ aláwọ̀ ẹni kankan kó gùn kó jòkó mẹ́. Dìbò yàtọ̀ tó wá lóhun sùn, àyàfẹ́ ni tí ẹ bá wù nìkan. Wọn ò gbọ́dọ̀ gbẹ́ ní bọ́dì kọ́nà kò gbọ́ pé èbí yà mí ní kó jòkó lórí bẹ́ẹ̀dì ọkọ rẹ̀. Àṣìbí ìsìn àìsí saná lórí bẹ́ẹ̀dì ọkọ rẹ̀. Kò lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Àwọn tó bá rí pé tí wọ́n bá jòkó lórí bẹ́ẹ̀dì ọkọ rẹ̀ kò ní dùn ẹlòmí wá ti agbé ọ̀rẹ́ rẹ̀ wá. Kátó wá rí eléré ibú obìnrin tó gbé ọkọ ọkùnrin ọlọ́kùnrin wá sí rí bẹ́ẹ̀dì ọkọ rẹ̀. Ànábì lára ìwọ̀ yín lọ́rùn àwọn ìyàwó yín ni pé eré ibùsùn yín kìí sí ẹni bọ́dọ̀ lè débẹ̀. Olóbi jẹ́ pé ẹni tí ìrẹ́ bá pé ọ̀lẹ́ wáyàn lọlé, kọ́nà kó so obìnrin yọ́ náà obìnrin lọ sí wálé, wá sáré bẹ́ sí bẹ́ẹ̀dì rẹ̀. Àbí pé tí wọ́n àtọ́kọ́ rẹ̀ fi ń tẹ́kà alápamọ́ sí ní wà lọ jòkó sí. Tó wá ní àìmọ́ wọlé o, ibi tẹ́ dùn sí náà tọ́kọ́ bá ní ìfẹ́kẹ́ nìkan kan wọnú yàrá àwà yìí o, gbogbo anybody, wàláhì ọ̀bọ̀ tó báyìí lẹ́ni ìjẹ́ lọ́dọ̀ mi. Ọ̀bọ̀rọ̀ sọ bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ẹ gbọ́rọ̀ fún ẹnìkankan, ẹ gbọ́rọ̀ fún ẹnìkankan, ẹnìkan ẹ gbọ́rọ̀ fún níyọ̀ǹda kó wọlé ọkọ yín. Àyàfi ẹni tọ́kọ yín bá yọ́nú sí nìkan lókù. Ẹni tọ́kọ yín ò bá fẹ́, tó bá lóun fẹ́ rí nínú ilé ìmọ̀ ògbọ́ orí mọ́nà kò sí bẹ́ẹ̀ ni ẹ ti lè jẹ́ sí ọ, ayé bẹ́ẹ̀ lè ti mímọ́ o. Àfi tẹ́ bá tó gbà lọ́dọ̀ rẹ̀ lókù. Eléyìí tó ọ̀pọ̀lọpọ̀ obìnrin mójútó lára àwọn ìwọ̀ ọkùnrin tó jẹ́ ọkọ tí bẹ lọ́rùn ìyàwó nìyẹn. Èyí tí ó parí ní abẹ́ àwọn obìnrin, lára àwọn nǹkan tó jẹ́ ìwọ̀ àwọn ọkọ lọ́rùn àwọn obìnrin, lùzúmù bayti zawjiha fala takhruju minhu illa bi'idhnihi wa ridahu. Lùzúmù bayti zawjiha, kóbìnrin máa fìdímọ́lé, kóbìnrin máa fìdímọ́lé ọkọ, ilé láyé obìnrin. Àdánwò ló wà láwùjọ yìí, lóbìnrin náà ti wá di pé wọ́n ń pẹ́ ń ta ju ọkùnrin lọ. Kí lóbìnrin wá? Kọ́nà kó ṣàánú adé, kó sì jẹ́ kí nǹkan yé wa dáadáa. Ẹ máa lóbìnrin míì tó jẹ́ obìnrin mùsùlùmí tó jẹ́ alùsùn náà, kí ní kí láwọn akàwé sí? Pàtẹ́ ní kí wọ́n jáde lọ sí ẹfẹ́ sọmọ lórí ikú sí páyínká kí bá rẹ̀ káàbò. Ilé ní obìnrin, ilé láyé rẹ̀, kò gbọ́rọ̀ jáde. Gbogbo iṣẹ́ tóbìnrin ó ṣe ilé ló wà. Lábẹ́ ilé yìí, ṣé wọ́n wá ní kóbìnrin mùsùlùmí kó lọ ṣiṣẹ́ ta? Kò kí sí wọ́n. Ṣẹ̀ríà fún obìnrin náà ní yọ̀ǹda ó ṣiṣẹ́, torí pé àwọn náà lágbára láti kó àsìkí jọ. Ọlọ́run fún àwọn náà lẹ́tọ̀ọ́ pé àwọn náà lè kó àsìkí jọ. Gẹ́gẹ́ bó ṣe fún àwọn náà lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dẹ́ ènìyàn tájọ́ ọkùnrin pé àwọn náà lè kó àsìkí jọ. Ọlọ́run fún obìnrin náà bẹ́ẹ̀. Là ń fi inú àwọn sọ̀hábíyà, nínú àwọn sàábí ànábì tó jóbìnrin tí wọ́n lásìkí lọ́wọ́, tásìkí wọ́n ti wọ́n sàká. Tí sàká wọ́n àsìkí wọn, tẹ́sì ń yọ, tẹ́sì sàrá. Àmọ́ ó ní dọ̀wábìtù. Dọ̀wábìtù yẹn lásọ máa obìnrin kan gbọ́.
Torí bí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, wàláhì láàrín, ọkọ fún láǹfààní, ó ti wá sí àǹfààní ìlò ìpọ̀pọ̀ wá ká mọ́. Òun lọ́kùnrin ní rírí ní ó fi wá yarí pé irọ́ alọ́ ní ṣiṣẹ́ ṣiṣẹ́, yóò máa fẹjọ́ ọjọ́ ọkọ rẹ̀ tó káàkiri. Kọ́lẹ̀ nìkan ti bá débi pé ọkọ rẹ̀ alọ́ ní ṣiṣẹ́ kọ́ ọ̀ níṣẹ́. Ọwọ́ ni àti bí yàwó àfáà náà ṣiṣẹ́. Àfáà jẹ́gẹ́ bí àdísì, àfáà jẹ́gẹ́ bí àyà Kùránì, àfáà lè yapa àti Ọlọ́run. Wàláhì ọ̀rọ̀ burúkú níjọ́ tó gbọ́ ó wà lọ́kà ìjẹ́ pé tí a lákà ìbáyìí ṣe bí yàwó àfáà náà ṣiṣẹ́. Gbogbo àwọn àbá àpáta yà wọ́n ṣiṣẹ́, wàláhì ẹ̀rí kan kọ́kọ́ bá ní kọ́ má ṣe, kò sí agbára kan tọ́ ní. Ẹkọkùnrin mi ò fẹ́ kí ìyàwó rẹ̀ ṣiṣẹ́ máa torí àwọn nǹkan tó ti rí ni. Mo fọ́lọ̀ múra. Ẹnìkan ló fún ìyàwó rẹ̀ ọkọ̀ tí kò ṣiṣẹ́. Ó wá ti sọ ṣẹ́ di tó wá sí láyé gan. Débi pé wọ́n ń gbé ọjà wọ́n fi káwọn ẹ̀mọ́lé. Ó ti dájí àkárù ní ẹkọ́ sí láàárọ̀ bẹ́ẹ̀ kó mọ́kítà àwọn ti jáde lọ, ó lọ rajà. Ó ní dọ̀wà bit. Iṣẹ́ obìnrin dọ̀wà bit. Gbogbo obìnrin tí kò bá ti wá mójútó àwọn dọ̀wà bit, àwọn nǹkan tó dé iṣẹ́ rẹ̀, obìnrin yóò máa jẹ́ lẹ́sẹ̀. Ṣùgbọ́n tí sọ́nìsì òkú kí ń ṣe ọkùnrin kó lọ síṣẹ́ o. Àmọ́ tí ọkọ rẹ̀ bá ní òun ò fẹ́, tọ́kọ wá ní òun ìfẹ́ kan ṣiṣẹ́, kò tó bẹ̀ kó ṣe. Alákọ̀ọ́kọ́ rẹ̀, olóòjẹ́ alákọ̀ọ́kọ́ náà dọ̀wà bìtù ní pé ó gbọ́rọ̀ jẹ́ bí ìdní zawjiha. Gbogbo obìnrin tó wá fẹ́ lọ ṣiṣẹ́ níta, ó gbọ́rọ̀ jẹ́ pé ọkọ rẹ̀ gbọ́rọ̀ yọ́nú sí. Pẹ̀lú ìyọ̀ǹda ọkọ rẹ̀ ni, tí ó sì yọ́nú sí. Kò sì gbọ́rọ̀ tayọ àlà tọ́kọ rẹ̀ bá fi sí. Àkọ́kọ́ nù. Tọ́kọ bá ti lóhùn fẹ́ kó lọ ṣiṣẹ́, kò sí, bọ́ bá bú wọn bú ọ náà lọ́gbọ́ ọkọ, ẹ̀tọ́ rẹ̀ ni, ọ̀ sì burú. Ìwọ lọmọ tó rí. Ẹ̀ sí gbọ́rọ̀ máa fojú burúkú ọkùnrin bẹ́ẹ̀. Pàlẹ́ kò sáyé kí àwọn ìlọ ṣiṣẹ́. PhD ló nípa, máa ń tẹ́ gbọ́. Mo ní kọ máa ṣe. Ààrẹ, kò wá fún alóúnjẹ. Èyí nǹkan ní ó jọ jáde lọ ṣiṣẹ́ bìgbọ́ rí ìdìní. Láì gbàgbà lọ́dọ̀ rẹ̀, kò fún yín lóúnjẹ kọ́. Nítorí ẹ̀kọ́ wá ṣe náà kò ṣe. Kìí ṣe lẹ́yìn ló fún ọ ní ló torí ẹ̀ pé kọ tayọ àṣẹ ẹ̀kọ́ lọ sí láì gbàgbà lọ́wọ́ ẹ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nínú àwọn tọ̀wábí tó dé iṣẹ́ obìnrin tó lọ síta, lẹ́yìn ìgbà tó wá ti fún láǹfààní tán, kò wá gbọ́dọ̀ dí èyí tó jẹ́ àkórí iṣẹ́ rẹ̀ ta ní kó wá ṣe gángan lé ọkọ gbogbo ọdí lọ́wọ́. Débi ọkọ mọ̀ adégbàrò yóò ti wá sí ẹlọ láàárọ̀ fá yóò ti wá rò. Tó wá fọ́kàn wà láì ọkọ̀ tí nìkan ọkọ̀ ìdára rò. Ó tọ̀ fọ́kọ̀ yìí, ó kúkú jẹ́ ṣe rẹ̀ lálẹ́ ìbá yìí. Ara rọ mí. Wọ́n ara kan rọ ní o. Ma yí wọ́n lẹ́lẹ́rìí tí ẹni ọkọ̀ lọ́kọ́. Ara oníwọ̀n kò gbọ́rọ̀ díyìn lọ́wọ́. Fọ́ máa fi ajé ọkọ rẹ̀ wà lágbàdá ara ń rò wọ́. Tẹ́ pé nature ló ṣiṣẹ́ nù. Ọkọ ti fọ́ yọ̀dá kọ́ lọ ṣiṣẹ́. Àmọ́ iṣẹ́ àwọn ò gbọ́dọ̀ dí, kò gbọ́dọ̀ affect ìntọ́ torí ẹ jẹ́ ọkọ nílé ọkọ àti tọ́ torí ẹ jẹ́ ìyá ọmọ nílé ọkọ, kò gbọ́dọ̀ dí lọ́wọ́. Ẹlẹ́kùn alájí, ẹlẹ́kùn afẹ́ àwọn ìbìtọ́ náà, ẹsáré ẹbá ẹbúrẹ́sì ìṣẹ́ gbọ́, ọbẹ̀ lókùn tí mo fẹ́ ṣe, ó ti lọ bí iṣẹ́. Àfáà ní kọ́ máa Olúwa búrẹ́sì lérí iná. Ó ti tayọ àlà. Bí tọ́kọ́ ló ti máa ronú pé ìyàwó kan dá ọ. Bí ó ti máa ronú, ọtí fún chance kó máa ronú. Ah, ìyàwó kan dá ọ. Nísìmí ní bára sí ìbẹ̀rẹ̀ ilẹ̀ nísìnyí náà, òun ṣe ráìsì. Ó ti dí ojúṣe rẹ̀ lọ́wọ́ lé ọkọ. Iṣẹ́ tó bá ti rí báwọn ó ti ń di ẹ̀ṣẹ̀ fún ọ, má sì jẹ́ iṣẹ́ ẹ̀ má. Ṣùgbọ́n ọdí lọ́wọ́. Kò ní pẹ́sẹ̀ yìí ni ò ní jẹ́ kọ́ra àwọn tọ́jú. Ìtọ́jú lẹ́kọ́ fáwọn ọmọ tẹ́ pé ara ojúṣe rẹ̀ nílé ọkọ ni, iṣẹ́ yóò gbọ́rọ̀ dí lọ́wọ́. Ọ̀wọ́ ara sọ àwọn ọmọ lọ. Ọ̀rí aṣọ àwọn ọmọ lọ. Àbọ́kọ́ tó lọ sọ, ọkọ tó ti jáde lọ gbáà, tó lóun kò dandan ní kóhun jáde lọ ṣiṣẹ́. Ọ̀ tún wá gbọ́rọ̀ pé òní kó tún wá dé kó tún wá lọ sọ àwọn ọmọ. Ó ti lọ fá ókò mẹ́lẹ̀ tó lọ sọ, ọkùnrin ìṣẹ́ mẹ́rin. Torí tí náà ní ṣe ọ wá lọ sọ àwọn ọmọ asọ́wárún mọ́ àwọn aláàlọ́léwé.
Ikọ́ inú ọkọ̀ ní dùn. Tó tí sí ọwọ́ tọ̀ sí bá ti ń parí lẹ́yìn, ọmọ jẹ́lẹ́ṣẹ̀, ọmọ jẹ́lẹ́ṣẹ̀, ọ̀fọ́kọlẹ́tọ̀ rẹ̀ nínú. Kò gbọ́rọ̀ dí kẹ́lẹ̀ ìmúkálò ìmọ́pọ̀ mẹ́ àwọn tẹ́ jẹ́ ojúṣe iṣẹ́ rẹ̀ àkọ́kọ́ nínú lè kò gbọ́rọ̀ dí lọ́wọ́. Òun ní oníjọ́ láì bọ́ bọ́kọ̀ rẹ̀ sọ bá lọ sọ àbí àwọn kọ́tọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ lọ́wọ́ lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ó gbọ́dọ̀ jẹ́ pé iṣẹ́ tó fẹ́ lọ jáde lọ sí yìí kò gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ tó jẹ́ pé haramu ló jẹ́ nípìlẹ̀ fún gbogbo èèyàn, àbí kó jẹ́ pé haramu ni ó jẹ́ fún obìnrin kó ṣe rẹ̀. Kó máa sí ọ̀kadà ní ìsìnkà tó dáa ní kó bí máa sí ọ̀kadà, kó bí máa gbọ́dọ̀ káàkiri, kó bí máa gbọ́kadà káàkiri, máa gbọ́kadà káàkiri, àbí kóbìnrin kó ló fẹ́ máa wá táìsí. Gbogbo àwọn báyìí lóbìnrin ṣe ní sí o. Ìyá kan máa ń wà báyìí, ìyá ọkọ̀ mọ́yàn mi jẹ. Ọ̀ tí wọ́n kányàn jẹ sí ní sẹ́, wọ́n kọ́ mọ́tò mọ́yàn mi jẹ. Obìnrin wọn kẹ́ náà fẹ́. Bákan náà kò wọ́ jẹ́ sí iṣẹ́ tó fẹ́ ṣe yìí yóò wá fún wọn pé bọ́lọ̀ ń ti ní kọ́ múra. Iṣẹ́ yóò nígbà láyè. Bọ́lọ̀ ti ní kọ́ múra hijab. Ọ tí wá múra kó lé kó ti ẹkọ́ múra ọwá débi iṣẹ́ wá yan lẹ̀. Àyàfi tí ò bá sí ọkùnrin mẹ́rin kan lókù. Ààyè gbọ́rọ̀ wọ́n sọ gbẹ̀gẹ̀rẹ̀ yìí àyè báyìí pé gbogbo ẹni tẹ́ ìṣiṣẹ́ bí ẹ̀wọ̀n obìnrin ní yín ọlẹ́ yán lẹ̀. Àwọn ẹgbẹ́ ọkùnrin wà mẹ́ aṣọ yẹn aṣọ sẹ̀rí àní èyí ò sí ni pé ọkọ̀ mi já mú yín ọ̀dá náà gbogbo àtọ́nà lẹ́mọ̀ yẹn bí eléyìn ìyẹn ọkọ̀ sẹ́kọ̀ mẹ́rin lórí lọ ọ jìyà pé ọ̀dọ́ ìjábọ̀ lóbi iṣẹ́ rẹ̀. So àwọn eléyìí ni àwọn bọ̀wábì, àwọn kan tó de iṣẹ́ obìnrin kí pé kóbìnrin máa ṣiṣẹ́. Tó bá fẹ́ ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́ tó gba táìmù ẹ̀ púpọ̀. Tó bá fẹ́ ṣiṣẹ́, kó máa ṣe àwọn iṣẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àsìkò ní onímọ̀ sunlé. Sòkó àwọn iṣẹ́ báyìí ó wọ̀nyí sí. Bákan náà, àṣàláwọn ẹlẹ́tẹ̀tẹ̀lẹ̀ Ọlọ́run wa qarna fi buyutikunna wala tabarrajna tabarruja al-jahiliyyati al-ula. Ọlọ́run ni àwọn jáde fòfòfò. Obìnrin máa wà lé ní ilé, ilé nílé obìnrin, ilé láì obìnrin. Bákan náà obìnrin bọ̀ máa rẹ̀ tí wọ́n lẹ́ àsàlámà ilé bákan náà. Ànábì Muhammad níbi hadith tó lálàáfíà, hadith yẹn afáwà Tabarani lá afáwà Muslim àti Muhammad tó bá hadith náà wá. Ànábì ní khairu nisa. Ànábì fẹ́ sọ àwọn obìnrin tó dájú, khairu nisa, ẹ tó dájú náà àwọn obìnrin Ànábì fẹ́ sọ yìí. Kò bá dájú ọ̀nà wà mẹ́ arábìnrin yìí. Ẹni tó bá jẹ́ ẹni tí Ànábì ní èèyàn rẹ̀ ni, wàláhì èèyàn rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kò bá dá kú arábìnrin mi kó gbìyànjú kó láti rẹ̀ pé àwọn wọn arábìnrin pè ní khairu nisa. Ìbílẹ̀ fẹ́ wá kò fẹ́ jẹ́ kan wọn. Ẹni tí Ànábì ní èèyàn rẹ̀ ni èèyàn rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bí ẹ bá sì jẹ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, àwọn tọ́lọ́run tó wọn sí ayé ọ̀tọ̀ ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run ọba. Ànábì ní khairu nisa, ẹni tí ń lóore jù náà àwọn obìnrin, allati idha nazarta ilayha sarratik. Òun lóbìnrin tọ́kọ bá wò lásán báyìí inú ọkọ sí dùn. Ọkọ kan wò báyìí inú ọkọ sí dùn, Alhamdulillah. Yóò àkọ́kọ́ àkọ́dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run obìnrin tó ti fún èyí. Kìí ṣe pé wíwò tínú rẹ̀ dùn yìí, kìí ṣe pé tó ń ṣe lọ́wọ́ presently nígbà tó fi wọ́n. Gbogbo àtọ́kùnrin bá ti ń wó ìyàwó rẹ̀ báyìí, inú rẹ̀ sì máa bàjẹ́. Àrùn àgbákò mi kúnlẹ̀ Ọlọ́run kéré sí máa jẹ́ ìyàwó mi, inú ò ní dùn. Tó gbogbo àwọn àtọ́ máa ń wú bí kọ́ lọ́kì rẹ̀ kó fẹ́ jáde láàárọ̀. Ọ̀ní jáde o. Tí ó fẹ́ gbà nǹkan lọ́wọ́ rẹ̀ ti pápùkù ni. Ọ̀rọ̀ ní kí ni? Ẹ̀mẹ́rẹ́ kò. Ní sọ fún pé èkó mo ti wá, mẹ́ máa pé kó máa burú ni. Ó wá dó ọkọ́nà ti mọ tí òun wọn, wàláì. Yóò wá fi àwọn èèyàn ẹ̀yà mi lówó.
Kí tó jáde nítorí wọ́n ti ká àwọn bá gẹ́dọ̀ sí yàí ní gbogbo àtọ́kọ̀rẹ́ bá ti ń wọ̀, inú ní dùn. Ikọ̀ ọmọ bẹ́ẹ̀ sí ọlọ́kọ́ bá tí ń kọ́ bẹ̀ bọ́ sí ń ṣe bẹ̀. Wàláì náà bọ́ sílé àwọn tó máa ń kọ́ àwọn tí wọ́n lè kọ́ lọ kọ́ bá tí ń ṣe bẹ̀. Ọkùnrin bí owó ìyàwó báyìí nínú sí dùn bá ṣe ọmọ bẹ́ẹ̀ sì dé. Ọmọ bẹ́ẹ̀ sí, ọmọ bẹ́ẹ̀ sí, ọmọ bẹ́ẹ̀ sí. Ọkùnrin ó sì wò ẹ̀ kí ní ṣe náà? Ń dáná lọ́wọ́ rẹ̀ kí ní ṣe náà? Wàláì ẹ̀nà ọkọ́ bẹ́ẹ̀ sì mọ́fọ́lọ́ búra. Wàláì kò yẹ kọ́kọ́ rẹ̀ máa jẹun ta, kò yẹ kó máa jẹun ta pàdé àà àwọn obìnrin Ọlọ́run tó bá ti sọ́rọ̀ àtàwà láwọn ti gbọ́yé àwọn tó àà àwọn obìnrin àwọn ìbẹ̀rẹ̀ yìí dùn bóòlù ní sì máa jẹun ta pá ní ọbẹ̀ ẹ̀rọ jẹun dùn. Kò yẹ kọ́kọ́ máa jẹun ta pé ìwọ́n kúrò àbákò máa ṣe lórí kálí lóde tó pé ìjẹun lé ní ó ti nítumọ̀. Àmọ́kùnrin mi bí kíyàwó rẹ̀ má dáná láàárọ̀ kó tó jáde kó lé ní kó lè bá ọkọ̀ títí láti jẹun ta. Wàláì ẹ lọ kọ́ bẹ́ẹ̀ ṣe o. Wàláì ara àwọn kan tẹ́ fi kọ́kọ́ yín jòkó dáadáa nù tí ó ti máa wo pàtó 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 ta kó náà wá sọ́ra ìdàpán, ó ti máa oúnjẹ tó dáa ládùúgbò ìrẹ̀ ló máa lọ. Ẹkọ́ máa ti ń ṣe ọbẹ̀ kí kí yọ wá dùn àtàwọn máa gíkọ́. Wàláì ẹlòmí orúkọ tí máa gírí àwọn máa gírí fa sọ́rọ̀ ìrẹsẹ̀ yìí wùn sẹ́kọ̀ dùn ní ẹ̀rọ tó tẹ̀sí ẹ̀wọ̀ ó dùn bá fáwọn gínú. Wàláì lọ́kọ́ bẹ́ẹ̀ sí ara nǹkan tí ó dá fún mẹ́rin tó kọ́ bá ń wò tó yìí kọ́kọ́ máa dùn. Ó tó pé kíyàn gbìyànjú kó tún ìwà rẹ̀ sí lọ́dọ̀ ọkọ rẹ̀. Gbogbo àkọ́kọ́ bá tí ń lọ báyìí ló máa dùn. Ànábì ní khairun nisa alladhi idha nazarta ilayha sarratik. Ànábì ní obìnrin tó dájú lọ́dọ̀ Ọlọ́run ọba, tó dájú nínú àwọn obìnrin, òun ló jẹ́ pé tọ́kọ bá tí ń wò báyìí inú ọkọ sí dùn, kò kí ń bú ọkọ. Tọ́kọ bá ṣe nǹkan fún inú rẹ̀ wọ́n dùn, wọ́n á fi sí ẹ̀ jazakumullahu khairan. Nǹkan tó wà fún náà kò kọ́ létí o, ó kàrà fún náà akíní àfún náà, masha Allah, jazakumullahu khairan, wíwá fọ́kọ́ rẹ̀. Ọkùnrin yóò ra nǹkan fọ́kọ́ rẹ̀ fún ìyàwó rẹ̀ báyìí, kí lẹ́ ra yìí múlẹ̀ tí rí tí ẹ̀kọ́ dúpẹ́ náà tí inú kan wá bí ọkọ̀ àgbà àgbàkù wèrè bá kú sí àyè tó ló mọ̀ wàhálà tó mú sí fún tó rówó tí ó fi rà á. So àwọn tó báyìí lọ́kọ́ máa rí lọ́kọ́ máa dùn. Lára nǹkan tó lè máa ṣọ́kọ́ tí ó fi dùn, bí ò bá ti ẹ̀fẹ́ lásọpọ̀ bá fọ́sọ́ ẹ̀kọ́ bá lọ kọ́ tún háǹgì ẹ̀ dáadáa, àbíkọ́ kú tẹ́ kó yẹ kókó sí tó ẹgbẹ́ tó máa ń lo tùwárí ọdún fí tùwárí sí àà ní wọ́n fẹ́ wọ́n tó báyìí nínú àdùn kò sí rí ọdún rẹ̀ sí dùn. Àwọn kò tẹ́ kọ́ ṣe fún gẹ́bí obìnrin ọwá ṣe fún wà láì lọ́rọ̀ nínú èso obìnrin dáadáa nù. Níjọ́ tó kọ̀ bá ti ń wò tí inú rẹ̀ ò dùn, àbí ronú kàn inú rẹ̀ ò dùn, èso obìnrin rí. Ànábì ló sọ bẹ́ẹ̀ mi kọ́. Khayrun nisa idha nazarta ilayha sarratik. Ànábì lóbìnrin tó dá nínú àwọn obìnrin, òun lóbi tó jẹ́ pé tọ́kọ rẹ̀ bá ti wò báyìí inú rẹ̀ dùn. So níbi ìmúra náà, obìnrin bí máa ń jáde lọ lásán náà ní múra dáadáa, yóò wá wo àwọn aṣọ tẹ́ kó wọ̀ sọ́kọ́ nílé tó tẹ́rí ọkọ́ fi tọ́nù. Tẹ́pá àwọn ọkùnrin máa ń wọ àwọn kan ta eré wọn wá tọ́nù ń ta, kò ní tí ó dá sí. Àwọn aṣọ ní tí ẹ bá ti ń wọ́ fáwọn ọkùnrin nínú ilé, tó bá ti wo ti ta yóò kẹsàrí para sínú ilé ní mẹ́rin kí lọ wọ́ ó mú lágbájá olówó rẹ̀ fún mi, ìwé wá pàṣìbọ̀ nínú ilé náà ni, aṣọ tó fi ń dáná náà ni, àà ẹ̀yin ò yá ìdé aláì. Irú àwọn báyìí obìnrin ọkùnrin ní bùkátà sí. Ànábì sallallahu alaihi wasallam olóṣọ bẹ́ẹ̀. Wa idha amartaha ata'atik. Nǹkan kẹta Ànábì sọ fún obìnrin lè yóò ẹyọ kan yìí nìkan ò sọ di obìnrin dáadáa láàrin àwọn obìnrin. Ànábì ní ìkejì tá a gbọ́rọ̀ lára obìnrin tóbi ló fi máa jẹ́ obìnrin dáadáa. Wa idha amartaha, nígbà tí wọ́n kan tó bá pa láṣẹ, ata'atik, yóò tẹ̀ láṣẹ rẹ̀, yóò tẹ̀ láṣẹ ọkọ. Wa idha gibta anha, Ànábì ní tó bá sí lọ́dọ̀ rẹ̀, tó bá sí bẹ́ẹ̀, hafasatik fi nafsiha wa Maliki, yóò sì ṣọ́ ara rẹ̀, Wà ní sọ́plọ́sì àwọn ọkùnrin tí ẹ bá sáwàdà wà tọ́ sí nlé yóò àwọn bá wọn sáwàdà. Ṣe pé kò yẹ kóbìnrin tó ti márì kó máa sáwàdà pẹ̀lú ọkùnrin? Ah, bọ̀dá gíní èyí tó wá burú jù ní pé àwọn àṣà tó mi máa ń dá, àṣà burúkú ni ó. Ọkọ̀ mi Suleiman, ọkọ̀ mi Suleiman, àbúrò ọkọ̀ rẹ̀, ọkọ̀ mi Suleiman, wà lẹ́kọ̀ọ́dá. Àwọn ọmọ bá wọn ọkùnrin ṣeré, irú àwọn ará tó lẹ́dáwà tọkùnrin mẹ́lẹ́ èso obìnrin rí. Bọ́kọ̀rin bá ti jáde báyìí inú rẹ̀ wà dùn, yóò agbé dùn jáde. Àwọn àbúrò ọkọ rẹ̀ wọ́n jọ máa ta lúdò, wọ́n jọ máa wo fíìmù. Ànábì lóbìnrin rẹ̀ ó ní ìdá gift tó bá sílé hafasatka fi nafsiha, fún ara rẹ̀ yóò sì sọ ara rẹ̀ fún ọ. Gbogbo àwọn kan tó lẹ́tọ̀ọ́ sí ẹlòmí onígbà rẹ̀, àwọn ojúmọ́ bí ń sẹ́ sí ọ ní kò ní sẹ́sẹ́ lómi mọ́. Àwọn ọ̀rọ̀ tó máa ń sọ sí ọtí rẹ̀ máa fi tanálẹ̀ kò ní sọ sẹ́lómi mọ́. Wà mẹ́lìk, obìnrin tí ń ṣọ́ dúkìá ọkọ rẹ̀, obìnrin dáadáa ni. Tọ́kọ̀ bá ti sí yóò náwó nàkúnà wọ́n fún kalẹ̀, wọ́n á jáde lọ́nà àfọkàlẹ̀ ọdọ́ ẹ̀ tí mọ́ ọ̀pọ̀ rẹ̀ tẹ́ sáfún ni. Owó ti tán ó ọwá náwó ọkọ rẹ̀ nàkúnà èso obìnrin ni. Ma bá ọkọ rẹ̀ mọ́lẹ́jì ẹgbà ọkùnrin bá mọ́lẹ́jì owó wa, ẹgbà máa fẹ́ràn rẹ̀ abẹ́ẹ̀fà ni ẹ̀yọ́ lè tí ma aláì ó ti bá mọ́lẹ́jì ẹ̀, ó tẹ̀ láti Buhari gbé ẹni kan. Aláì sí ọbẹ̀ yẹn tó wàlẹ́ ọbẹ̀ tó òun tó ti kó tó ọbẹ̀ tó ní àyà ti kàá sí ọmọ mọ́lẹ́jì ẹ̀. Bí ò bá sọ sínú àti ò bá sọ ìta fún ọkọ ọgbọ́ pé jazakillahu khairan, wallahi ó sọ sínú, ó sọ sínú. So yìí máa appreciate tó bá sí náà, ẹ̀ tó bá sí nǹkan máa fún yín náà, ẹ sọ sí wọn pé Ọlọ́run yóò dá fún ọ. Òun tó rò pé àwọn tó ṣe bẹ̀ lónìí ní àwọn àmọ́lẹ́jẹ̀ lónìí. Ọ wà rí pé ẹ mọ́lẹ́jẹ̀ lótọ́, ẹ sì mọ̀ kọ́lá bó ṣe pé ìrù kan wọ́n gẹ̀ẹ́sí méjì wọ́n lọ́mọ kan náà ni wọ́n mọ́lẹ́jẹ̀ náà ni ẹ sà pánu. Àmọ́ kọ́ wá wò ta, ó wá bá gbogbo àwọn ọbẹ̀ wọ́n ti dánú ọbẹ̀ tí mo fóra ẹgbẹ́ tẹ́tẹ̀ fọ́ nísìn. Èyí tí wọ́n rá dánú ni àtàwọn èròjà kọ́nà bí òjú dédé kù yí lọ ní tó sọ di ẹ̀fọ́ tó ṣe jẹun ní ó lè wọ́n 15 naira. Kéèyàn wé 15 naira lásìkò Buhari wà láì ó ní ìdíkó jíyà. Ẹ̀rù mẹ́wàá ní wọ́rí ráìsì tó tó àwọn méje ọ̀sẹ̀ rẹ̀ dáná lé ọkọ rẹ ní ẹwà dá ráìsì nù. Ànábì ní obìnrin gidi olóbìnrin máa ń mójútó dúkìá ọkọ rẹ̀, obìnrin gidi ni. Tó wá fẹ́ jóbìnrin dáadáa, ẹnìkan ní pé ìgbà tó wá ń sèkó, ẹnìkan nígbà tó wá ń sọ lọ́báwá, àwọn nǹkan tó sọ dóbìnrin gidi léyìí. Ọ̀rùn kọ́ra àwọn mẹ́sàn ìjábù tó ń lò. Ọ̀rùn pé eléyìí ni bainak wa bayna rabbuki, kọlu hijabu bainak wa bayna rabbuki, láàrin ọlọ́wọ́ lọ́wà. Kọ́ ma ṣe ti kìyàmù léèlì lóru bainak wa bayna rabbiki, láàrin wọn ọba lọ́wà. Àmẹ́lẹ̀ ìtọ̀kọ̀ lélẹ́yìí. Àwọn nǹkan yìí náà máa ń jẹ́ kí ọkọ nífẹ̀ẹ́ èèyàn. Bọ̀dẹ̀ èyí tó máa ń ká ọkọ láàjù, àwọn kan tó lẹ́tọ̀ọ́ sí tẹ́kọ́ ṣe fún gẹ́gẹ́ bí ọkọ máa ṣe fún. Ànábì sallallahu alaihi wasallam kólóbìnrin lélẹ́yìí, kọ́lọ̀kọ́ sí àwọn ìyàwó wa, kó sí wọ́n ní obìnrin dáadáa o. Náà ẹ jẹ́ ká fi ti àwọn ìyàwó lẹ́ báyìí. Ẹ jẹ́ bọ́ sí àwọn ọmọ, ká sì parí sí àwọn ọmọ lẹ́nu àsìkò tó kù yìí. Ṣé gbogbo tàkàtà lẹ́yìn látòkè délẹ̀ láti láti sọ nípa àwọn òbí? Wàláì, òbí tó àti lè mójútó, wọ́n ti fi ìpìlẹ̀ lélẹ̀ ní wọn. Kọ́lẹ̀ ti kọ́ àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́ tó pọ̀. Ìwọ ọ̀yá tọ́mọ rẹ obìnrin bẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ, tí ọkọ rẹ wọ́n ń sọpọ̀ sí nǹkan báyìí, ọ sì gbọ́. Ọmọ yẹn lọ pé ń ẹ̀gbọ́n iná bá sọ ìgbẹ̀rẹ̀ ló jàre, wọ́n ti kọ́ lẹ́kọ̀ọ́ burúkú. Ọmọ yóò lè jọ́ máa rí, ọmọ obìnrin ò lè jọ́ máa rí. Mo sì máa ń sọ fún kàwọn obìnrin wa, ìmọ̀ sọ fún kàwọn sẹ́rí àti di káàkan báyìí, káàkan ní bá ti wà báyìí, our brothers tààsì wà ní sí káàkan ní gbogbo wa.
Ṣé kàkan yíwa just a ti di mọ̀lẹ́bí kan, adàbí mọ̀lẹ́bí kan. Ọ̀pọ̀lọpọ̀ wa a mọ́ tí ń lọ lólé ara wa. Èmi ti mọ̀ bí ìyàwó rẹ̀ ti rí, mo ti mọ̀ bó ṣe rí, ìwà tí máa ń wù fún ọkọ rẹ̀ mo ti mọ̀, eré náà ti mọ̀ bí ìyàwó tèmi náà wù fún ìyàwó ti mọ̀. Níjọ́ tí ọmọ rẹ̀ ọkùnrin bá lóun fẹ́ fi ọmọ rẹ̀ obìnrin, kò ní fẹ́ gbà, kò ní fẹ́ gbà. Ó sọ pé ó ti kọ́ ẹ̀kọ́ burúkú yìí lọ́dọ̀ ayọ́mọ tí ń ṣẹlẹ̀. Tó ló fi jẹ́ pé ẹ try. Àwọn obìnrin mọ́ sọ̀rọ̀ ní o, kó mọ́ jẹ́ pé àwọn àgbákùn ńláńlá tí ń bẹ lọ́rùn rẹ̀ yìí ọwà rẹ̀ lérí ọmọ rẹ̀. Àìnítẹ́ lọ́rùn tí ń bẹ fóbìnrin, ọmọ rẹ̀ ó ti kọ́, ọmọ rẹ̀ obìnrin ó ti kọ́ lára rẹ̀. Sọtọ́lẹ́kọ́ ọmọ tá bí kójú ọmọ rẹ̀ àti gbogbo ń tàà kàkàlẹ̀ yìí, wàláhì táà bá ti mójútó àwọn òjò ọmọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ọ̀dọ̀ bí ó ti ń kọ́. Bàbá tí iṣẹ́ tẹ́ kán máa ṣe, bàbá tí ní ṣe. Ṣe pé iṣẹ́ tẹ́ kán máa ṣe tó ẹkọ́ bí máa ṣe, bàbá tí ní ṣe. Ṣe pé gbà tí ọmọ náà bá délé ọkọ yóò mọ̀ ẹ̀ṣẹ́ kí ọkọ ṣe ni. Bàbá náà sì gbà kámú ni. Àbó ló ṣe ọyá kàbùkù ni. Ó gbà kámú ni. Ẹwà délé ọkọ mọ́ àrí ọkọ ẹ̀kọ́. So ẹ̀dàkọ̀ jẹ́ ká mú táwọn kan yìí kàkàlẹ̀ aláǹfààní àti wọn kàámá. So mo wọ́n ti rìkọ́dì gbogbo ẹ̀, wọ́n dẹ̀ ní sẹ́ndẹ̀ sí orí WhatsApp. So wá kàlẹ̀ béèrè fún wa tó nídìí ẹni kan repeat ẹ̀, kan repeat ẹ̀, àwọn data wọn máa ṣe kan sí kásì tó gbọ́. Ó wá ká bọ́ sí àwọn ọmọ. Sẹ́rí ìtọ́mọ̀ fi jẹ́ ọmọ rẹ̀ fún àwa gangan àti àsìkò tá ní bùkátà sọ́mọ tí ó fi wúlò fún wa. Mo sì wà nísìn àsìkò yìí ní bùkátà sọ́mọ mi, mo sì wáyé lásìkò tí mo wáyé ní bùkátà sọ́mọ kankan báyìí. Bọ́n bá ya bọ́n bá láwọn ìyàtà rẹ̀ tí bá ń pa mẹ́rin bọ́n bá rán jẹ wá, kí ní ìsèjẹ̀ mọ́? Mo lè bọ́ta ìlọ̀rọ̀ kan fúnra mi. So yìí nídìí kí mo fẹ́ sọ yìí tí ní bùkátà sọmọ báyìí pé ìrànlọ́wọ́ tí wọ́n látàwọn ọmọ báyìí tí nídìí ẹ̀ máa rán ṣẹ́ tí ò bá lọ ń gbéra ń lọ sí kan fúnra mi. Àsìkò ẹbí gbogbo àwọn yìí pé àsìkò kan wọ́n ń bẹ ẹfẹ́ ẹ̀kọ́ ẹnìdí wọn, ẹfẹ́ ẹ̀kọ́ ẹnìdí wọn lásìkò tó jẹ́ pé ọ̀tẹ̀ lè gbégbá, àsìkò tó jẹ́ pé àsìkò ń bọ̀ ibi tó wà ń gan lọ́mọ yàgbẹ́ sí. Ṣé ẹni tí yóò bá ń fún ọkọ́ ọmọ ní ẹ̀kọ́ ẹ̀sìn, ẹni ẹlẹ́ni ní oníkó máa jòkó tí ọ, ẹni ẹlẹ́ni ní oníkó máa jòkó tí ọ. So a láti fáwọn ọmọ wa ní ẹ̀kọ́ ẹ̀sìn, ẹ̀kọ́ ìlárúmọ́ra láti kékeré, káwọn báwọn náà tọ́mọ yí má ti ń kára ẹ̀tí láti tírẹ́nì rẹ̀ fọ́mọ kára mọ́. Tí máa ń kára wọn ni ìkára ni yóò padà affect wọn lọ́ba lójú alẹ́. Kò lámúra kankan. Nígbàtí ìyàbá wa tí yàgbẹ́ sára, bàbá tí yàgbẹ́ sára lójú kan náà tí sókè ti mú. Ṣé wọ́n máa lè rántí ọ̀nà bàbá ẹ tí ń kára? Ẹ̀mí náà yìí sínú tí mo tún fọ́ kí ní sí ẹ̀tún ìyá mi bàbá rẹ̀ níyẹn o. So láti bọ̀rọ̀ gbìyànjú, wallahi alazim, gbogbo àkátà kàkà lẹ́ni àti bùkátà sí lérí ọmọ nítorí wọ́n fi jọmọ gidi ni ẹ. Ẹ̀yìn ẹ̀yà dáadáa fún, ẹmọ́ ẹ̀yà burúkú fún, ẹ̀yìn àbá fún àbá rere, ẹmọ́ ẹ̀yà abẹ́lé ibú fún. Ẹ sì sọ àwọn ọ̀rẹ́ tí wọ́n bá rìn. Ọmọ skúl wọn náà ni, ọmọ skúl wọn náà ni. Tẹ́ bá rí pé ọmọ tí ọmọ yín bá rìn kọ́ bá jọ máa fà tó wá ti corrupt, ẹ wá bẹ́ẹ̀ separate ọmọ yín kọ́ lọ́wọ́ rẹ̀ tó mọ́ kápá bá. Almaru ala dini khalili, Ànábì ló bẹ́ẹ̀. Ó lọ́mọ ẹ̀dẹ́ ènìyàn, irú ìwà tí ọ̀rẹ́ rẹ̀ bá ń wù lónà máa wù. Falyanzur ahadukum man yukhalil. Kẹwẹ́ tí bá sọ̀rẹ́ la tusahib illa mu'min. Bọ́ bá fẹ́ báyàn sọ̀rẹ́, Ànábì ní èèyàn rẹ̀ múmi ni ọba sọ̀rẹ́ o. So tẹ́ bá rí pé ọmọ yìí kọ́ àbá kí ara àwọn ọmọ tí ẹ̀yọ́ ṣe pọ̀ náà nígbà pé kò wà òkè tó separate ọmọ ẹ̀kọ́ lọ́wọ́ ẹ̀kọ́ mọ̀ kó bá. So lábẹ́ bẹ́ẹ̀, gbogbo àbá fẹ́ súnmọ́ àwọn ìyàwó wa ká máa ṣàdúrà kí pẹ́ súnmọ́ bá ká wọn bí àbá ti pa wọn láṣẹ. Kádẹ̀mọ́ sọ́wọ́n tó wọn bá rìn ó ti tán, ká sì wọlé ẹ̀kọ́ tá fi wọ́n sí. Tàbá bá ti mójú lẹ́yìn òní wàláhì ó kù sọ́wọ́ Ọlọ́run wa lókún táwọn bẹ̀ sí wọn lọ́rùn. Àwa ti ṣe ìgbìyànjú tiwa, bó lọmọ yóò sì jọ wọn dáadáa fún wa, kò béèyàn burúkú rìn. Àti wọlé ẹ̀kọ́ tó dáa fi sí, ẹ̀kọ́ tó yẹ ká fún náà láti fún.
Kó mọ́ jẹ́ pé ẹ̀kọ́ òwe nìkan la fọ́mọ, tá fọ́mọ lẹ́kọ̀ọ́ òwe, oúnjẹ lásán ní wọ́n fi ránṣẹ́ sí ọ. Oúnjẹ lásán ní wọ́n fi ránṣẹ́ sí ọ. Tí ìyàwó rẹ̀ bá sì ti ń bímọ, gbogbo ọmọ tí ìyàwó rẹ̀ bá ń bí, gbogbo ẹni kí rẹ̀ máa dùn sí. Obìnrin lẹ́tún bí, kí ni wọ́n bá bàjẹ́ lórí ẹ̀? Wọ́n lẹ́kọ̀ọ́ dáa. Inú ẹ̀ tó bàjẹ́ lórí ọmọ, ó máa affect tó yẹ kọ́ fọ́mọ yìí. Mo bẹ́ẹ̀ nìkan sọ́njò ní àwọn ènìyàn tí wá sórí skọ́ọ̀lọ́ wa náà ní Musa fún ẹ̀yẹ, ó wá jẹ́ tàjọ mọ́ sáàdà díẹ̀. Ọmọ kan wá máa ń bọ́ wá sí dé ọmọ wà tọ́lọ yóò máa lọ́mọ tọ́mọ. Ọmọkùnrin lọ́kùn tí ń wá nísìnyí. Yẹ pé bí ṣe ń lọ́mọ òun fẹ́ bí obìnrin mọ́nù, mo á correct ẹ̀. Mo ní gbogbo lọ́mọ bá ọmọbìnrin ló sì dá, ọmọbìnrin máa ń wúlò lọ́jọ́ alẹ́. Ibẹ̀ gẹ́gẹ́ lọ́sí ti ń lẹ̀ pé òótọ́ ni. Ó wá mú àpèjú ẹnìkan wá tó mọ́ tó súnmọ́ dáadáa, ó lẹ́nìkan tó súnmọ́ ọ̀fẹ́ pé nísìn ó lọ́mọ tí bàbá rẹ̀ bí, èyí tó jọ́kùnrin gan nú wọn, àwọn obìnrin tọ́jú bàbá tí ò lè tí ò lè ṣe kankan máa nísìn láyìí, àwọn obìnrin tọ́jú rẹ̀. Gbogbo táwọn obìnrin ti lẹ́kọ̀ọ́ tí wọ́n ti rí ọrẹ̀ wọ́n ló sì ẹ̀sẹ̀ ti ibi eló kan ní ẹgbẹ́ owó yẹn wọ́n fi tọ́jú wọn. Kò ní wọ́n tó sì láyé yú sí ọ. So èyí tọ́lọ bá fún inú ọmọ ẹsà tọ́jú ẹ̀ dáadáa, obìnrin fún wa, obìnrin ló dáa jù náà májá tara jẹ́. Obìnrin wọ́n gbà náà adékílétú adékílétú òun ní o máa sí ẹ̀fọ́ wá gbàgbọ́ rí ọ. Àwọn àbá wa, àwọn àti ọ̀tọ́ wà lé ọkọ̀ wà lẹ́ àwọn àwọn ọmọ àwọn àṣẹ̀fọ́ wá. Àwọn tàbí bẹ̀rẹ̀ kọ́nà àwọn ìyàwó ìyàwó ní kọ́mọ̀ lára tiwa, a máa jẹ́ mẹ́. So gbogbo ọmọ tí ìyàwó bá ti ń bí ẹyí fún ní máa dùn sí, ẹ́sà fún wọn lẹ́kọ̀ọ́ tẹ́kẹ́ fún wọn. Kẹ́sì sọ́rọ̀ tó wọn bá rìn, ilé ẹ̀kọ́ tí wọ́n lọ, tí a ti sọ ilé ìwà láìdá ẹkùn lọ. Ẹ̀yin tẹ́ wá jí ọmọ lábẹ́ òbí, ẹ̀yin náà máa fáwọn òbí ní wọn o. Ìwò òbí pàtàkì púpọ̀, ọlọ́sí pàtàkì rẹ̀. Ẹ ló mọ́ gbogbo àwọn àyà tọ́nà sọ pé gbogbo tọ́nà bá ti sọ pé ẹ máa sin ẹlòmí, èmi nìkan ni. Yàtọ̀ síbi tó sọ pé èmi ni ẹ tẹ̀lé, ibi tọ́nà bá sọ pé èmi ni ẹ tẹ̀lé, ìtí máa fi ń tẹ̀lé ànẹ́bì ni. Tó wá ní ẹ tẹ̀láṣẹ mi, tó pé tẹ̀láṣẹ ni ànẹ́bì ló fi tẹ̀lé. Àmọ́ bí gbogbo tọ́nà bá ti sọ pé èmi nìkan ni ẹ máa sìn, kí wọ́n fi tẹ̀lé? Wabil walidayni ihsana. Àwọn àyà ìkọ̀nù Qur'an, agbọ́rọ̀ máa ṣe dáadáa sáwọn ìyá wa. Gbogbo ìhà tí àwọn òbí wa bá kọ sí wa, wọn ò tọ́jú wa, wọn ò ṣègbá, wọn ò ṣàwo, dáadáa tọ́nà ní ká ṣe fún wọn torí pa tara wọn jáde ni. Torí pa tara wọn jáde ni. Káàdẹ̀ máa wà àwọn òbí wa, ká máa fi rọ̀ àwọn náà wò pé bí bàbá mi ṣe dàgbà tó lónìí, tèmi náà bá lọ dàgbà tó bí òun náà ṣe dàgbà tó yìí, tí ó jẹ́ pé kò lè dá kankan ṣe mọ́, in tó fẹ́ ṣe fún ní ronú sí. Hey, ní tí mo ṣe yìí, jẹ́ kèmí náà rọ máa ṣe bẹ́ẹ̀ fún mi o, máa wí bẹ́ẹ̀ tó bá ti ń ṣe. Nígbà tí mi náà bá rí bí bàbá mi yìí tí lè ṣe kankan mọ́, tí bá rí bí ìyá mi yìí tí lè ṣe kankan mọ́, irú tí ń ṣe fún yìí, jẹ́ kèmí náà rọ máa ṣe bẹ́ẹ̀ fún mi. Èyí àgbà tó bá ń ṣe òní ó máa jẹ́ ìyanu fún ọ. Ìyá ni ìmọ̀ tí jẹ́ ọ̀rọ̀ ẹ̀yà ẹ̀bẹ̀ jẹ́ kẹ́kẹ́ nísìn. Irú ọmọ tọ́lọ́ ṣe fún ọ̀nà nù. Ẹ̀ẹ́sẹ̀. Àwọn àfáà jẹ́ pé ẹni àkọ́kọ́ tó kọ́ ní bùkátà lọ́rùn wa ju àwọn ọmọ wa lọ, àwọn òbí wa, àwọn ọmọ wa lọ àti ìyàwó wa, ìyá wa ni. Nígbàtí ìyá wa bá ti wà ní àwọn òbí wa, sorry, àwọn òbí wa, tẹ́ bá ti wà nípò tí wọ́n lè láti sí máa ní o. Àwọn ni àkọ́kọ́ kó tó kàn ìyàwó wa, kó tó kàn àwọn wa. Àwọn àkọ́kọ́. Gbogbo aláwà lórí ẹwà àwọn kálukú ó ti bọ́jẹ̀tì owó oṣù rẹ̀. Kálukú sálárì ó ti bọ́jẹ̀tì ẹ̀. Wàláhì ọ̀pọ̀lọpọ̀ ìrántí bọ́jẹ̀tì pẹ́rẹ́ntì ẹ̀. Wàláhì ọ̀pọ̀lọpọ̀ ìrántí bọ́jẹ̀tì pẹ́rẹ́ntì ẹ̀. Àgbà tó ọ bọ́jẹ̀tì pẹ́rẹ́ntì rẹ̀ tó bá wà láyé, tí ò bá sí láyé mọ́, bọ́jẹ̀tì ẹ̀pọ̀ mọ́ sálárì rẹ̀. Sáwọn rántí tàwọn ọmọ ẹ̀ skúlfíìsì àwọn Abdullahi, ẹwọ́n bí wọ́n Abdullahi o, Abdullahi skúlfíìsì àwọn ọmọ aṣọ àwọn alájẹ́, aṣọ àwọn ọmọ gẹ́ní, aṣọ alájá ńkọ́, aṣọ àbá rẹ̀ ńkọ́. So tẹ́ bá ń bọ́jẹ́tì sálárì, ẹ bọ́jẹ́tì àwọn pẹ́rẹ́ntì náà sínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyẹn sábà rántí ẹ̀. Òun kàn wọ́n rò pé òun kàn àṣìṣì alájá ẹgbẹ́ lẹ́yìn sálárì, Ó wá gba sálárì wá fún àbá rẹ̀ 1000 naira inú ọ̀bá náà wá dùn. Jazakallahu khairan. Àwèrè ní ọ́. Jazakallahu khairan kí ni? Ọmọ tí ọmọ ìlú náà láàrin oṣù. Ọmọ ẹsùn ọmọ rẹ̀. Ọmọ tí àwọn láàrin oṣù. Ọmọ ọsọ́tọ̀ fún ìyàwó rẹ̀. Ọmọ àwọn sọ̀rọ̀ ìyà fún rẹ̀, ọ̀rọ̀ fún ìyá rẹ̀, sọ̀rọ̀ fún bàbá rẹ̀. Sọ́gbọ̀ ọmọ bọ́yẹ̀ tí wọn àwọn làkọ́kọ́. Òun ló fi jẹ́ pé àwọn tí wọ́n kó sábẹ́ òkúta, àwọn mẹ́ta dábẹ́ lọ́n, ẹni tó bẹ lọ́n tó fi dáadáa tó fi sóbì rẹ̀ bẹ lọ́n, ẹ̀wọ̀n tó sọ ní ó ní ọlá pé báwọn òbí wọn bá ti jẹun, àwọn ìyàwó wọn ní jẹun, àtàwọn wọn ní jẹun. Ànábì ò sọ pé kò dá. Báwọn òbí bá ti jẹun o, kò sẹ́ni ti jẹun wa. Àwọn ló sọ ń tájẹ. Alájẹ́ àkílẹ̀ jẹ lónìí? Olúwa ìyẹn mo fẹ́ jẹ, ìyẹn ní ẹkú. Kílẹ̀ fẹ́ jẹ? Ẹ̀bà, ẹ̀bà nẹ́ẹ̀bẹ̀. Lábẹ́ ilé yìí, gbogbo àwọn obìnrin ẹ̀tọ́ wá bẹ̀rẹ̀ Ọlọ́run ọba. Tọ́lọ́run bá ní pé àwọn òbí wa, àwọn òbí ọkọ yín, ẹ̀dàkùtọ̀ Ọlọ́run. Ọkọ lè máa gbìyànjú gbà míì, ìyàwó tọ́lọ́run fi sẹ̀yà lọ́wọ́ fún kó yára bá gbogbo obìnrin. Wàláì, tọ́kọ bá máa ó lè fa, ọkọ tó bá sì mọ ìtumọ̀ tó ṣe òun, ó lè fa nǹkan tí ó fi kórìíra rẹ̀. Kọ́dà ìgbà míì kọ́ pé ọkọ ní òrírí jẹ pàtó jò tó, kó wọ́n jẹ́ pé ìyá ọkọ rẹ̀ rí jẹ. Ààyè fi dáwọn ọmọ mọ́mí sí tí ò sí gbogbo lè tó ní. Èmi ń kọ́, àyìn rí ẹ̀wọ̀ mọ́ rí, ìyá mi ò sí wá rí. Ẹ̀yin ìyá lẹ́kọ̀ọ́kọ́ pọ́n. Ẹwà sí ayé ẹlẹ́kùnlé abọ́ tí àbí bàbá ní kẹ́kọ́ pọ́n bàbá ọkọ́. So káwọn òbí ìtọ́jú wọn ọ̀rùn àlúwà. Ànábì sallallahu alaihi wasallam ó ní kò sí tẹ́lẹ̀ sí fáwọn òbí tó wàhálà dáadáa tán sí fún yín, kò sí o. Àfi tẹ́ bá sọ ayé dẹrú fún wọn. Adẹ́gbẹ́ tí gbìyànjú tó ra mọ́tò fún yà rẹ̀, ó náà try, ọ try ni, mọ́jì ojú olójú. Ọkọ́lé fún yà rẹ̀, ọ try, mọ́jì ojú olójú. Ànábì ló sọ bẹ́ẹ̀. Láti pé kò sínú Islam, kò sì sínú ìpèpè tiwa pé àwọn òbí wa o, ẹ̀yà fún wọn ní mílíkì. Kí ló náà? Ẹ̀wọ́n táwọn sọ ní sí, kí ni mílíkì wa náà? Apá ẹran, apá ẹran bò. Àdébọ̀rọ̀ ní gbogbo ẹran ayé ìkọ̀kọ́ fún wọn sótó ní. Ànábì ní kò sí tọ́ léṣe, ọwọ́ lápá ẹran. Kò sínú dráwà wa. Àwọn òsí ibì kan pamọ́. Ìbá bá inú dráwà tó sàlàfíà, àwọn tí mọ́ sọ pé ẹfá òbí mílíkì ó, àti mọ́ sọ alànàbí lórí rẹ̀ nìkan ni. Ìkúnlẹ̀ tó lágbá, ajábámọ́ kúnlẹ̀ fáwọn òbí, Ànábì ló ní kẹ́ mọ́ kúnlẹ̀ fún wọn. Àwọn alùsùnà àsálàf wọn ò kí ń fi ọ̀rọ̀ pamọ́ fáwùjọ, àwọn ṣíà, àwọn Súfì, àwọn bídíà, àwọn bí tó bá ti di mistake wọn, wọ́n wá háìdì ẹ̀wọ̀n ní wọ́n pamọ́. Ó bí wọ́n bá ti wọnú ẹgbẹ́ ọgbọ́n tó pẹ̀lẹ̀ ìfẹ́mẹ́. Ẹgbọ́ tọ́jú àwọn obìnrin ni, dandan ni. Ọ di ẹrú fáwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ mi sì gbọ́lọ̀sọ̀ tó yìí, kò lẹ́gbóbi rẹ̀ bọ́sọ tó tóbi báyìí, ibi ní báwọn amájá bọ́sọ. Tóbi rẹ̀ bá pé tó wá ti lè pè ọ́ pé bá ń sọ yìí, báyìí kó wí bẹ́ẹ̀, bá ń bọ́sọ yìí, má ò bọ́ sí ga tó. Òun ni àyà tẹ́ẹ̀mọ́ ń sí túnú Al-Qur'an Karim, Suratul Isra, àyà 25, ọba sí yàn. Òun ni àyà táwọn yẹn máa ń sí túnú Al-Qur'an Karim, gbẹ̀tọ́nà tó pé wa qada rabbuka alla ta'budu illa iyyah. Ọlọ́run ní èmi nìkan ni ẹ máa sìn, ẹ gbọ́rọ̀ sí ẹlòmíì mọ́, kẹ́ wa bil walidayni ihsana, ẹ sì máa ṣe dáadáa sáwọn òbí yín méjèèjì. Ọlọ́run bá lọ, ọ̀rọ̀ lọ, ọ̀rí àbí? Ẹgbẹ́ ọmọ waqfid janaha, janaha dhulli min ar-rahmati. Àwọn yàá sì tú ọlọ́ni ẹyẹ ẹrẹ́ ìyá apá iye ẹrẹ́ lẹ́fà wọn bí oníkẹ́kúnlẹ̀ kọ́ ni ọsí tó yàfà. Wọ́n ní káàrẹ̀ ìyá apá wá lẹ̀ fáwọn òbí wa, ìtumọ̀ ẹni pé gbogbo pòsíṣẹ́ tó bá wà, gbogbo kò tó bá wà, àwọn òbí rẹ̀ ayé wọn kò gbọ́dọ̀ affect ẹ̀. As a president, ọ̀gbọ́n wá bí tí ó ga kí ìyàwó rẹ̀ wà bí tó rẹlẹ̀. Ọ̀gbọ́n wá bí tó ga kí ìyàwó rẹ̀ wà bí tó rẹlẹ̀. Àbí bàbá rẹ̀, ìyá nìkan mo tẹnumọ́, bọ́lọ̀ sí pín ní ẹmọ́ bínú. Bẹ́ẹ̀ bá ní owó, Tí ẹ bá ní iyì, tí ẹ bá lópé pẹ́ bá jẹ́ àfà, ipò tí yẹn ní ò gbọ́rọ̀ jẹ́ pé ìwọ̀ yáyàn tí bẹ lọ́yàn tí ẹ máa fún àbàbáyàn. Bí Buhari ti wá rí ìyá rẹ̀ wá pronounce báyìí pé bá ń fọ́ aṣọ yìí, kò gbọ́rọ̀ pé báwọn tán bá fọ́ bá fọ́, bá ń fọ́ tó ẹgbó ṣe wínú, bá ń fọ́, kò gbọ́rọ̀ pé fún ìyàwó fún àwọn fọ́. Wọ́n lọ fọ́ kan fún ààrẹ. Wàláhì àlùbáríkà. Àwọn ẹ̀dá bá ń kó fáwọn ìyàwó rẹ̀ bá ń fọ́, bá ń kó fáwọn ọmọ rẹ̀ bá ń fọ́. Ọwá rí ààrẹ tí ó bá bàbá rẹ̀ ọwá gbèrú lérí rẹ̀. Ọmọ rẹ̀ tó wá ní kọ́ gbé ọwá gbé fún dèdè ní ọmọ ní ọ́. Wàláhì làwọn yìí sọmọ dáadáa. Ọgbèrú lérí ààrẹ sẹ́ àbàbá rẹ̀ nínú ẹrù bọ̀. Ẹbí sí gbọ̀lọ̀sọ̀gbọ̀lọ̀sọ̀ kò lè bá bàbá rẹ̀ ẹrù máa lókó bọ̀. Bàbá rẹ̀ tí ó kó bọ̀, bàbá rẹ̀ tí ó kó bọ̀, ọmọ rẹ̀ wá, àwọn bàbá tó máa fáwọn ọmọ kan wọn bú náà ni wọ́n o. Àwọn wọn kà máa súnmọ́ àwọn ọmọ bú. Ọmọ rẹ̀ wọn, bàbá wọn rú ẹrù bọ̀, bàbá kọ́kọ́ iṣu tó wọ́n jọ jẹ bá rú wọn, ó sì bẹ́ ọmọ orí lọ. Wàláì, gbogbo tó ń pàdé bàbá rẹ̀, gbogbo bá ti jẹ́, ọwọ́ àwọn àwọn kóòtù ní sí lọ́wọ́ bàtà báyìí, lọ́wọ́ sú gbogbo ẹsẹ̀ sọ́sọ́, ọwọ́ pàdé bàbá rẹ̀ lọ́jà ní darí okó bọ̀. Ó sọ̀kalẹ̀ báyìí, wọ́n ti darí okó bọ̀, wọ́n fẹ́ gbérù. Bó lè kọ́ sí wọn dáadáa? Bó lè kọ́ sí sọ́pàá láàrù ni? Ọ́sùsù ká ní ìtọ́rọ̀ máa sọ fún yínú. Ìtọ́rọ̀ máa sọ fún ìgẹ́ ọ̀rọ̀ kílẹ̀ kí máa ń sọ. Sọ gbogbo bá ti jẹ́, gbogbo bá ti jẹ́ òní, lẹ́lẹ̀ fáwọn òbí rẹ̀ méjì. Lẹ́lẹ̀ fáwọn òbí, àwọn òbí rẹ̀ rú ẹrù bọ̀, ọwá ní kọ́mọdé ẹ dìde. Ibrahim máa ń gbẹ́rù ọ̀rọ̀ aláyà tí wọ́n ní wọ́n ní wèrè. Òun ló yẹ kọ́ mọ̀ pé àbú bàbá yẹn ní ẹrù bọ̀. Òun ló yẹ kó sọ fún yín, because ṣẹ́kùn mọ́ sọ pé ẹ̀kọ́ tákọ̀ àwọn àjù practical ni. Ṣe ẹ̀rẹ́kọ́ táwọn mọ́ sí mọ́ múra àjù practical ni, kìí ṣe tẹnu. Ọmọ ló kọ́ rí pé ìyá tó bàbá àwọn, àbàbá tó bàbá àwọn nínú ẹrù bọ̀. Wọ́n rẹ̀ jòkó ní ọmọ bàbá mi ni. Ọ ti kọ́ ọmọ lẹ́pàpá. Ọ ti kìí sí ọkọ̀ nídìí wà sí ẹnu pé ṣé ojú ń dùn ọ́ rí pé mọ́. Tó náà ti pé bí bàbá rẹ̀ gan fúnra rẹ̀, òun fẹ́ gbà á, lẹ́rù náà gan lè gbé ọ níjẹ́ lọ gbà bàbá tèmi níjẹ́ lọ rú. Ọ ti kọ́ lẹ́kọ̀ọ́. Ṣúgbọ́n kan báyìí, ẹ jẹ́ ká máa kíyèsí. Ẹ má jẹ́ torí ipò kátà wa, àbásìkí sí ọlọ́rọ̀ wa, àbí kátà máa káwà àwọn òbí wa kátàkẹ́lẹ̀ yìí kí a máa fún wọn ní àwọn ẹ̀tọ́ fẹ́ ká fún wọn. So ká máa yẹ, ká máa rẹ ìyá àpá méjì kalẹ̀ fún àwọn òbí wa méjèèjì. Ànábì Muhammad sallallahu wọ́n láwọn mẹ́ta kan bẹ. La yanzuru Allahu alayhim yawm al-qiyamah wala yuzakkihim wala yukallimuhum. Àwọn mẹ́ta kan bẹ, Ọlọ́run ní síjú àánú wọn lálẹ́ kìyàmá. Àwọn mẹ́ta kan bẹ, Ọlọ́run ọba ò ní sọ̀rọ̀ sí wọn lálẹ́ kìyàmá. Àwọn mẹ́ta kan bẹ, Ọlọ́run ọdún ní kò ní fọ̀ wọn mọ́ níbi àṣìṣe wọn bá jáde kìyàmá. Nǹkan kẹrin tí wà lídìí wọn pé walahum adhabun alim. Irú ìyà tó wọ́n jẹ lálẹ́ kìyàmá, Ànábì ní adhabun alim ni, yẹlẹ́ta ni, yóò máa tàyẹ̀ sí máa ròyìn. Ẹni àkọ́kọ́, Ànábì ní al-aaqu, gbogbo wọn tí wọ́n ń ṣe àwọn obìnrin méjì lọ́nà àbọ́nà méjì. Gbogbo wọn bá sí òbí rẹ̀, ó ti sí kẹ́kọ̀ọ́ fóbi rẹ̀, ó sì bá lọ́kàn jẹ́, ó ti sẹ́nu. Gbogbo tó bá sí fáwọn òbí rẹ̀ tọ́kàn bá fi lè bàjẹ́, ó ti sẹ̀ wọ́n, yàtọ̀ sí òfin Ọlọ́run tó tẹ̀lé o, àti yọyún kó. Òbí tí ó dùn tí inú rẹ̀ ń bàjẹ́ tó kọ́ sí súnà, ìyà méjì ló fẹ́ jẹ. Òbí tí inú rẹ̀ ń bàjẹ́ tó kọ́ máa rẹ̀ bójú, ìyà méjì ló fẹ́ jẹ lọ́dọ̀ Ọlọ́run, ó jẹ táyé, ó jẹ tàbí kíámà. Òbí tí ń bínú tí inú rẹ̀ ń bàjẹ́ tó kọ́ rẹ̀ lókè tó fẹ́ jí àtọ́ Ọlọ́run ni. Sí wí ní nǹkan sọ. Alẹ́ áàkù, àníbìnrin ní àkọ́kọ́, ó ní gbogbo ọmọ tí bá ń ṣe àwọn òbí rẹ̀ méjì. So Ọlọ́run ọba ò kó ìyá àwọn òbí wa kéré. Bákan náà, dúkìá wa tá bá ní, àwọn òbí wa ní agbára lórí ẹ̀jù wa lọ, property wa. Dúkìá wa sẹ́, àwọn òbí wa ní agbára lórí ẹ̀jù àwọn tá ní lọ. Ànábì ló sọ bẹ́ẹ̀. Ìkan àwọn sábẹ́ Ànábì sallallahu alaihi wasallam, òun àti àbá rẹ̀ jọ ń gbé pọ̀. Àbá rẹ̀ wá lo nǹkan rẹ̀. Ó lò bó ṣe lọ fẹjọ́ bàbá rẹ̀ sọ Ànábì ni. Ó ní ẹwọ́ tí bàbá mi ṣe, ó ní kí ló ṣe, ó sì wá lò kí ní ìkòsọ fún mi. Lọ́pẹ́ bàbá rẹ̀ wá. Bọ́pẹ́ bàbá rẹ̀ dé, ìtọ́sọ lẹ́ẹ̀kà tó sọ, ó wá sọ, Ànábì wá kọjú sọmọ, ó rò pé Ànábì ó bá bá àwọn orí fún wọn ni. Ànábì ní ọ̀dá kama, anta wa maluka li abik.
Sí wò mọ̀ pé ìwọ àti gbogbo tó bá ní bàbá ẹni mọ̀ kọ̀ǹtrẹ̀ méjì sí kọ̀ǹtrẹ̀ mọ̀ dúkìá rẹ̀. Ló fi jẹ́ pé bàbá wa ní àṣẹ, ìyá wa ní àṣẹ tó ìyàwó rẹ̀ yìí fẹ́ máa ń kọ́lẹ̀, ó láṣẹ lórí ẹ̀. Ìkọ ìyàwó rẹ̀ ilẹ̀. Àyàfi tó fi ní kọ ìyàwó bá ní ọkọ̀ ọ̀tọ́ ẹ pé tí ìyá kókó ìyá lára rẹ̀ torí kí nìyí ọ̀rọ̀ ẹ̀sìn ní sẹ́kún mo ti dé fún ọ. Bàtí kí wọ́n ní kúnlẹ̀ fún mi ní àkálẹ́lẹ́yìn ní alájí ẹgbàgbẹ́ ilé kọ́tọ́ ilé yìí mo fẹ́ ní ẹ̀fún inú jẹ ní tó wá ní kọ́ pípẹ̀ fún ẹjọ́ ọkọ̀ ni. So kẹ́lẹ̀ bàbá òbí ṣe tó níwájú wa. Òbí ẹ̀ṣẹ́ tí lè máa bí wọ́lẹ̀. Pàtàkì jùlọ gbà tó wà ní ògbó ìgbà tí wọ́n ní bùkátà síwájú ní ẹ Abíọ́nà ọba àwọn òbí wa wọ́n sábà dára sí wọn. Ṣé wọ́n láwọn òbí wa tó ti kú? Àwọn ẹ̀ ń dáadáa bọ̀ sí fún wa. Ó lóye sọ lẹ́ẹ̀kan pé a gbọ́dọ̀ fi ní ètò súná wa tá ń ṣe lóṣooṣù, a gbọ́dọ̀ fi tàwọn òbí wa náà sí. Sálárì ẹ̀ tó ń gbà lóṣù, ọ bọ́jẹ̀tì àwọn òbí rẹ̀, àwọn ọmọ rẹ̀ ti ní iye tí wọ́n ná ń bẹ̀. Ìyàwó rẹ̀ ti iye tí ó ná ń bọ́ ìdílé, ẹ máa yọ tàwọn òbí náà lẹ̀ kọ́lá má ti kú. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní a máa ṣe dáadáa sáwọn òbí wa nígbà tó bá ti kú o. Dáadáa àkọ́kọ́ láti sáwọn òbí wa tó bá kú, tó bá kírun sí wọn láì wọ́n náà pẹ̀lú wọn kí. Wọ́n jẹ́ mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì, máa ṣe dáadáa sí máa sàrà fún wọn. Ẹlẹ́ẹ̀kẹta, máa sọ́dápọ̀ fún wọn. So olówó ta ní kọ́ yọ́lẹ̀, ó lè máa pọ̀. Sọ́rí a ọ̀rẹ́ ìrìnà yóò owó tàlájì lè lóṣù yìí. Bọ́lọ́ bá ti bùkọ́ jù máa lọ lóṣù owó tàlájì ẹgbà sọ́dápọ̀ ní ládá tí máa rí lẹ́ẹ̀kọ́ bá bàbá mi. Oúnjẹ táwọn fẹ́ jẹnu, Ànábì lóúnjẹ táwọn fẹ́ jẹ ní sínú. Àwọn nǹkan tá máa ń sọ yìí, kọ́dà àwọn gbèsè tó jẹ́ pé ó ti wà lọ́rùn wọn. Tánàbí sallallahu alaihi wasallam ó ní gbogbo ẹni tó bá kú, mùmìnì qalbul mu'min mu'allaqu bidaynihi hatta yuqda anhu. Ànábì ní gbèsè tí mùsùlùmí bá jẹ, wọ́n fi hàn báyìí ní ẹ̀mí rẹ̀. Kò tí ní ìríkì Ọlọ́run ọba ní sàárè. Kọ́ ẹ̀kọ́ ti ṣe dáadáa tó ẹkọ́ ríkì Ọlọ́run ọba. Ànábì ní kò ní ríkì Ọlọ́run tó gbèsè tó jẹ. Bó bá ti kó jọba jẹ́ sísí hatta yuqda anhu tí tó bá sán. Ṣẹ́wà àwọn tó bá ń fún wa yìí, ó sì sí Ọlọ́run lè bí rí ní bàbá yìí. Ọlọ́run tọ̀ bàbá yìí, bá fi kó dáadáa rẹ̀, bá fi kó dáadáa rẹ̀, bá fi kó dáadáa rẹ̀. Kọ́dà ọlẹ́ máa fi sọ pẹ́tọ̀, àwọn tí a fi jẹ lówó ìmọ̀ o, àwọn tí a fi jẹ lówó ìmọ̀ o, àmẹ́lẹ̀ inú owó tí wọ́n jẹ tí ìmọ̀ láti mẹ́tẹ́ ká fún fẹ́ ká san, mo tó san bí Ọlọ́run o. So ẹjá wọn pọ́jẹ́tì tí wọ́n náà bẹ̀ lára àwọn dáadáa tá lè sí fáwọn òbí wa nù. Ẹlòmí ò sí láyé rẹ̀ rí. Ẹ wá máa ṣe àdá ọjọ́ kẹwàá fún òun yìí, ẹ ṣe ra yín ọjọ́ kẹwàá látọ̀ ọdọọdún náà láti àbáyé, èrò náà lẹ́sìn náà. Owó tẹ́ wá náà iná àwọn tí ò ní bùkátà tí wọ́n jẹ́, àwọn mọ́tò kọ̀kọ̀tì kọ̀kọ̀tì. Sọ́dọ̀tọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká náà fi sínú ètò sínú wa, àwọn òbí wa tán bẹ láyé. Àtàwọn tó ní yìí, àtàwọn tó sì láyé, ká sì máa gbólóhùn tó dáa ká máa fi sí pé eléyà tí mo fi sùn rí fáwọn òbí mi o, tí mo fi sùn rí fáwọn òbí mi o. Ẹ̀tọ́ bá gbà láàyè, ọ lè gbẹ́bọ́ fáwọn òbí rẹ̀ kànga fáwọn.